Gidi wà bẹ́ẹ̀, ó kọ́ni lọ́gbọ́n, ó kọ́ni lóye àwọn program.
Lẹ́ Real TV is real and is original.
Ojú tó ti mọ níní kò má sọ pé òun mọ ní mọ́. Ojú tó ti mọ níní kò má sọ pé òun mọ ní mọ́. Ọ̀rẹ́ mi àtijọ́.
Bàbá mi àtàtà kò má sọ pé mọ̀ mi mọ́. Báàrẹ̀ ni tí ó mọ̀ wẹ́ ní kó jáde wá wò wá. Orí Entertainment and Logistics ni wá. Abúlé Ẹgbà aláwa wá ṣẹ́ làwa wá ṣẹ́ ó ẹ. Ẹ̀yin tí wàá ní tilé tó kọ, ẹ ti gbọ́ nǹkan tó bá wí. Ọba ní kẹ́ máa wo Ria Entertainment. Ẹ bó jẹ́ irinṣẹ́ rẹ fẹ́, àwa ń bẹ̀. Ria TV ní kẹ́ máa wo. Orí Instagram àwa ń bẹ̀, orí Twitter àwa ń bẹ̀, orí YouTube àwa ń bẹ̀. Ok.
Ti gbọ́ yẹn, Ria TV Entertainment.